Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù Ògún 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ní ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìfẹ̀hónúhàn Nàìjíríà ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, àjèjì ni ẹ jẹ́ lórí ilé wa. Àwọn gómìnà yín ni yóò jẹ́jọ́ ẹ̀sùn ọ̀ràn tí ẹ̀ ń dá yìí o.
Ṣáájú kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ìbílẹ̀ Èkó pé Sanwó-Olú níjà lórí ilẹ̀ tí Dangote ní òun san 100 mílíọ̀nù dọ́là fún.
Àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá.
Bí àwọn òyìnbó aláwọ̀ funfun ṣe ń kó ọrọ̀ àwa adúláwọ̀.
Ìgbésẹ̀ àwọn aláwọ̀ funfun láti pa àwa Akẹ́búlà run. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Àwọn ẹgbẹ́ kan ní ìlú Èkó tí wọ́n pe ara wọn ní The Renaissance Patriots Foundation ti kọ ìwé sí wèrè ìlú Èkó Babájídé Sanwó-Olú, gómìnà Nàìjíríà tó fipá jẹ gàba ní ìpínlẹ̀ Èkó ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, pé kí ó wáá ṣe àlàyé lórí ọ̀rọ̀ 100 mílíọ̀nù owó dọ́là ilẹ̀ Amẹ́ríkà tí ọmọ Fúlàní Aliko Dangote sọ pé òun san fún ilẹ̀ tí òun kọ́ iléeṣẹ́ ìfọpo rọ̀bì sí ní agbègbè Ìbẹ̀jú Lẹ́kì. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ, ó lé ní 7,000 éékà ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn onílẹ̀ ní agbègbè náà láì san owó gbà-má-bínú fún àwọn ènìyàn náà. Wọ́n ní ohun tí àwọn ènìyàn agbègbè náà gbọ́ tẹ́lẹ̀ ni pé ọ̀fẹ́ ni wọ́n fún Dangote ní ilẹ̀ náà látàrí kí iléeṣẹ́ ìfọpo ọ̀hún ṣáà lè wá sí agbègbè Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Sanwó-Olú pé 100 mílíọ̀nù dọ́là tí Dangote ní òun san fún ilẹ̀ ọ̀hún, ta ni gangan ni ẹni tí ó gba owó yìí, àti pé àpò ìfowópamọ́ wo gangan ní iléeṣẹ́ ìfowópamọ́ wo ni owó náà wọlé sí? Wọ́n tún ń béèrè pé kí ni gan tí wọ́n lo owó ọ̀hún fún. Ó ṣeni láàánú pé àti ẹgbẹ́ tó kọ̀wé sí Sanwó-Olú àti Sanwó-Olú fúnra rẹ̀, ọ̀daràn ni àwọn méjèèjì. Ṣé ẹgbẹ́ The Renaissance Patriots Foundation yìí kò gbọ́ pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, èyí tí ìpínlẹ̀ Èkó wà lára rẹ̀, ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024 ni, àti pé láti ọjọ́ náà kò sí ohunkóhun tí ó ń jẹ́ ẹgbẹ́ ní orílẹ̀-èdè Yorùbá láìsí àṣẹ ìjọba Democratic Republic of the Yorùbá? Bẹ́ẹ̀ náà ni Sanwó-Olú kì í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nítorí èyí, èwo làbùrọ̀ máa kọ ìwé sí Sanwó-Olú lórí ọ̀rọ̀ tí ó jẹ mọ́ ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá nígbà tí orílẹ̀-èdè Yorùbá ti ní ìjọba tirẹ̀? Ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá, ìdí nìyí tí a ní láti ṣọ́ra gidi ní àkókò yìí ká má ṣe ṣẹ̀ sí òfin orílẹ̀-èdè Yorùbá. Nípa kíkọ ìwé sí Sanwó-Olú, tí Sanwó-Olú náà kìdẹ̀ ń ṣe ara ìjọba orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n tí ó jẹ́ ìkan lára àwọn ajẹgàba Nàìjíríà tí wọ́n ń jẹgàba lórí ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n pera wọn ní The Renaissance Patriots Foundation yìí ti fi ara wọn hàn gẹ́gẹ́ bí ara àwọn tí ó fọwọ́ sí ìjẹgàba tí Sanwó-Olú àti ìjọba Nàìjíríà jẹgàba sí orí ilẹ̀ Yorùbá DRY. Èyí sì jẹ́ ọ̀ràn dídá gbáà lọ́rùn àwọn ọmọ ẹgbẹ́ The Renaissance Patriots Foundation náà lábẹ́ òfin orílẹ̀-èdè Yorùbá. Ìyẹn ìkíní. Èkejì.
Sanwó-Olú tí wọ́n kọ ìwé sí, a kò gbọ́ pé Sanwó-Olú sọ fún àwọn ẹgbẹ́ yìí pé èrèdí kí ni wọ́n ṣe kọ ìwé sí òun nígbà tí òun kì í ṣe ara ìjọba orílẹ̀-èdè Yorùbá. Èyí túmọ̀ sí pé Sanwó-Olú ṣì ń rí ara rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá tó kù ti kúrò ní Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí a dẹ̀ ti gbé ìjọba orílẹ̀-èdè Yorùbá sórí àlééfà láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Ẹ̀rí ńlá gbáà ni eléyìí jẹ́ láti fi ẹjọ́ Sanwó-Olú sùn ní ilé-ẹjọ́ àgbáyé pé ó ń ṣe bí gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ìpínlẹ̀ Èkó kò sí lára Nàìjíríà mọ́, ṣùgbọ́n tí ó jẹ́ ara orílẹ̀-èdè àṣejọba ara ẹni ti DRY. Bẹ́ẹ̀ náà ni èyí jẹ́ ẹ̀rí pé Nàìjíríà èyí tí Sanwó-Olú ń ṣiṣẹ́ fún ṣì ń ka ilẹ̀ Yorùbá mọ́ ìlú Nàìjíríà lẹ́yìn tí Yorùbá àti ilẹ̀ abínibí wa ti jáde kúrò nínú Nàìjíríà tí a sì ti ní ìjọba tiwa. Nípa ti Dangote fúnra rẹ̀ àti ẹnikẹ́ni tí ìbáwù tí ó ní òun san 100 bílíọ̀nù dọ́là fún lórí ilẹ̀ tí ó wà ní Ìbẹ̀jú Lẹ́kì ọ̀hún, ẹ fi ìyẹn sílẹ̀ fún ìjọba adelé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá láti dá sẹ̀ríà fún wọn ní kété tí ìjọba adelé bá ti wọ inú oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní ilẹ̀ Yorùbá. Tiwa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ní àkókò yìí ní kí a máa fi gbogbo àwọn ẹ̀rí tí a ní lọ́wọ́ nípa àṣemáṣe wọ̀nyí ṣọwọ́ sí àwọn aṣíwájú wa ní DRY. Àwọn nǹkan bíi fọ́tò tàbí fídíò àwọn ọlọ́pàá tàbí òṣìṣẹ́ lábẹ́ Nàìjíríà tí wọ́n sì ń lúgọ sórí ilẹ̀ náà ní Ìbẹ̀jú Lẹ́kì, tàbí òṣìṣẹ́ Dangote tí ó bá ń fi ìyà jẹ ọmọ Yorùbá níbẹ̀ tàbí tí ó ń ṣe àṣemáṣe kankan níbẹ̀. Àti Sanwó-Olú àti Nàìjíríà àti Dangote, ọjọ́ ìdájọ́ wọn ti dé.
Iyán ló ń jẹ, ọkà lóògùn, àìrí rárá là ń jẹ̀kọ, kẹ́nu má dilẹ̀ ní ti gúgúrú. Èyí ń tọ́ka sí bí àwa ìran Yorùbá ti ṣe ní oríṣiríṣi oúnjẹ. Kì í wá ṣe oúnjẹ lásán, ṣùgbọ́n àwọn oúnjẹ tó ń ṣe àǹfààní ní àgọ́ ara wa, kì í ṣe àwọn ayédèrú tàbí èyí tí a gbìn ní ọ̀nà ti ìgbàlódé pẹ̀lú oríṣiríṣi oògùn tí ó lè ṣe àkóbá fún àgọ́ ara wa. Ẹ wo àwọn baba ńlá wa láyé ọjọ́un, gbogbo wọn ni wọ́n ń dàgbà tí wọ́n sì ń dògbó látàrí oúnjẹ afáralókun tí wọ́n ń jẹ pẹ̀lú oríṣiríṣi ewébẹ̀ bí àpẹẹrẹ ẹ̀fọ́ òdú, ẹ̀fọ́ ṣọkọ, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ gbúre, ẹ̀fọ́ èbòlò, ẹ̀fọ́ ìgbàgbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni a tún ní àwọn èso lóríṣiríṣi bíi ọsàn, kaṣú, àgbálùmọ̀, àrín, ìgbá, ìbẹ́pẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni a tún ní àwọn èròjà ìsebẹ̀ tí kò lóǹkà. Díẹ̀ lára wọn ni irú, ògìrì, àtàrè, ata ilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ mélòó nínú àwọn ewébẹ̀ àti èso tí a dárúkọ wọ̀nyí ni ó wà nínú àwọn ọjà wa ní ilẹ̀ Yorùbá lónìí? Tí a ó bá sì rí díẹ̀ nínú wọn, ó lè jẹ́ wípé láti ilẹ̀ òkèèrè tàbí òkè ọya ni wọ́n ti kó wọn wá. Bẹ́ẹ̀ ni ẹ ó máa gbọ́ iṣu Àbújá, rodo Kánò, ápù Kútọ́nù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa pé ní ọ̀nà tí ayé àtijọ́ ni àwọn ilé ìtajà oúnjẹ wa gbọ́dọ̀ máa pèsè oúnjẹ ilẹ̀ Yorùbá. A ó máa gún iyán nínú odó ni gẹ́gẹ́ bí àwọn màmá wa ti máa ń ṣe láyé àtijọ́. Àwa kò nílò ẹ̀rọ ìgbàlódé láti fi gún iyán rárá. Nítorí náà, ẹ̀yin àgbẹ̀ wa, iṣẹ́ pọ̀ fún wa gidigidi láti ṣe. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní ronú ọ̀nà tí a lè gbà ṣe láti rí i dájú pé a dá gbogbo àwọn oúnjẹ tí wọ́n ti di ohun ìgbàgbé ní ilẹ̀ Yorùbá padà, nítorí pé ọ̀kan lára àṣà wa náà ni oúnjẹ jíjẹ wa tí a sì ní láti gbé lárugẹ. Bí a ṣe ní oríṣiríṣi oúnjẹ, bẹ́ẹ̀ náà ni a ní oríṣiríṣi ọ̀nà tí a fi ń pèsè wọn tí a sì fi ń jẹ wọ́n, àti wípé ọwọ́ wa ni a ó máa fi jẹ àwọn oúnjẹ òkèlè tí a kò sì nílò ṣíbí tàbí àmúga láti fi jẹun. Kí a má sì ṣe lo ohunkóhun tí ó lè ṣe àkóbá fún àgọ́ ara wa láti gbin ohunkóhun. Ilẹ̀ ọlọ́ràá ni Olódùmarè fi fún wa. Kò sí ohun tí a gbìn sínú rẹ̀ tí kò ní hù jáde láì lo oògùn ti ìgbàlódé.
Bí àwọn òpònú olóṣèlú ní ilẹ̀ adúláwọ̀, pàápàá ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà, ṣe ń ronú oríṣiríṣi ọ̀nà láti jí owó kó sí àpò ara wọn, bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó aláwọ̀ funfun ronú nígbà gbogbo oríṣiríṣi ọ̀nà tí àwọn ó tún gbà láti lè túbọ̀ máa kó àwọn ohun àlùmọ́ọ́nì wa síwájú àti síwájú sí i.
Ẹ máa yáṣẹ́.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí arákùnrin òyìnbó kan níbi tí ó ti ń sọ̀rọ̀ báyìí pé àwọn yóò rí dájú pé àwọn túbọ̀ ń lo àwọn aláwọ̀ dúdú ní ìlòkulò láti lè ṣàwárí ibi tí wọn yóò ti rí àwọn ohun àlùmọ́ọ́nì sí láti kó. Ìdí nìyí tí wọ́n fi sọ pé àwọn fẹ́ pa àwọn ènìyàn tí ó tó bílíọ̀nù 3 níye. Tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ màmá wa, ìyá ìran Yorùbá tí Olódùmarè rán sí wa ní àkókò yìí, Ìyáàfin Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, kí ni àwa ọmọ Yorùbá ìbá máa wí nísinsìnyí? Bí Olódùmarè ṣe kẹ́ àwa ìran Yorùbá tó pẹ̀lú oríṣiríṣi ohun àlùmọ́ọ́nì tí inú ilẹ̀, tí inú omi, àwọn ènìyàn pàápàá tí a wà lórí ilẹ̀ Yorùbá, ènìyàn ọ̀tọ̀ ni a jẹ́. Síbẹ̀ àwa náà ni a tún lọ ṣe ẹrú fún àwọn òyìnbó tí kò ní ohun àlùmọ́ọ́nì kankan, látàrí bí àwọn tí wọ́n pe ara wọn ní ọba àti àwọn olóṣèlú ti ṣe ta ìran wọn nítorí owó àti ipò tí kò sì ro ọjọ́ ọ̀la rárá. Ṣùgbọ́n Olódùmarè ti gba àwa ìran Yorùbá lọ́wọ́ àwọn apànìyàn yìí, nítorí pé àwa kò sí lára ìlú Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bẹ́lú 2022, tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Gbogbo àwọn tí wọ́n ń fi ipá jẹ gàba lórí ilẹ̀ wa, láìpẹ́ láì jìnnà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹrù wọn mọ́, nítorí pé Olódùmarè ti bá wa ṣí wọn nídìí. Nítorí náà, àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a ṣe ara wa lọ́kan, kí a má ṣe rí ẹnikẹ́ni tí yóò gba àbọ̀dè fún ìran Yorùbá, kí a má ṣe fi àwọn ohun tí ó yẹ kí ó jẹ́ àṣírí láàrin àwa ọmọ Yorùbá nìkan hàn àjòjì, bóyá nítorí pé a ti fẹ́ wọn ní ọkọ ni tàbí a fẹ́ wọn ní aya. Kò sí ẹni tó kéré jù tàbí dàgbà jù lábẹ́ òfin. Ìjìyà tí ó tọ́ tí ó sì yẹ ni yóò wà fún ẹnikẹ́ni tí ó bá fọwọ́ pa idà òfin lójú ní ilẹ̀ Yorùbá, nítorí pé kò sí ojúsàájú rárá.
Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ló fi ń nà ó. Ọ̀rọ̀ yìí ní ṣe pẹ̀lú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ níbi tí a ti rí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n sì ń sọ̀rọ̀ báyìí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti pa ó kéré tán bílíọ̀nù 3 ènìyàn. Wọ́n ní àwọn máa bẹ̀rẹ̀ ní Áfíríkà nítorí pé àwọn Áfíríkà wọn kò jẹ́ nǹkan kan, wọn kò ní ìwúlò kankan, bẹ́ẹ̀ ni wọn kò ní ipa kankan lórí ọrọ̀ ajé ní àgbáyé. Arákùnrin náà sì tẹ̀síwájú pé àwọn yóò ṣe ìwádìí àti dídán àwọn ènìyàn wò ní ilẹ̀ aláwọ̀ dúdú àti nípa títẹ̀lé ọ̀rọ̀ tí Bill Gates sọ pé àwọn yóò pa bílíọ̀nù 3 ènìyàn run. Wọ́n tún sọ wípé àwọn ti dá ilé-iṣẹ́ àìmọye sílẹ̀ tí ó ń pèsè oríṣiríṣi oògùn tí ó lè fa àrùn jẹjẹrẹ àti àwọn àìsàn aṣekúpani lọ́kan-ò-jọ̀kan. Nítorí náà, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a kíyèsára gidigidi. Ọdẹ ìparun ni àwọn ènìyàn wọ̀nyí ń dẹ fún àwa adúláwọ̀ lójoojúmọ́. Ẹ jẹ́ kí a máa kíyèsí àwọn ohun tí a bá ń jẹ àti oògùn lílò. Gbogbo ẹ̀yin tí ẹ lérò pé ẹ wà ní òkè òkun pé ẹ̀ ń gbádùn, tí ẹ wá ń ṣe àtakò lórí ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá, ṣé ẹ ti wá rí báyìí pé inú òjìji ikú ni ẹ̀yin náà wà? Fún ìdí èyí, a kò gbọ́dọ̀ fi àkókò ṣòfò rárá, bí kò ṣe kí a dìde láti sa gbogbo ipá wa kí a sì ti àwọn adelé wa lẹ́yìn ní kété tí Olódùmarè bá ti bá wa ṣí àwọn olórí burúkú tí ó ń jẹ gàba lórí ilẹ̀ wa nídìí, tí àwọn adelé wa sì ti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan. Ìdẹ̀rùn dé fún gbogbo wa nìyẹn. Ẹ wo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé báyìí, ṣùgbọ́n kì í ṣe fún àwa ìran Yorùbá o, nítorí pé Olódùmarè ti gba àwa ìran Yorùbá lọ́wọ́ àwọn aṣekúpani wọ̀nyí. Nítorí náà, àwa ọmọ IYP ti DRY, àánú ńlá ni a rí gbà o, nítorí pé ìran tí Olódùmarè yọ́nú sí ni àwa ìran Yorùbá. Ìdí nìyí tí ó fi gbé ìránṣẹ́ rẹ̀ dìde fún wa ní déédéé ìgbà yìí. Màmá wa olóríire, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwa ìran Yorùbá mọ rírì iṣẹ́ ribiribi tí ẹ ṣe fún wa. Ẹ ò ní dìbàjẹ́ láṣẹ Elédùmarè. Ire o.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ìbílẹ̀ Èkó pe Sanwó-Olú níjà lórí ilẹ̀ tí Dangote ní òun san 100 mílíọ̀nù dọ́là fún.
Àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá.
Bí àwọn òyìnbó aláwọ̀ funfun ṣe ń kó ọrọ̀ àwa adúláwọ̀.
Ìgbésẹ̀ àwọn aláwọ̀ funfun láti pa àwa Akẹ́búlà run. A ò rí jù báyìí lọ lónìí.
Ẹ máa yáṣẹ́.
Ìròyìn Yorùbá.